Ìsìn mo tó ṣe mọ̀ pé
Aláàjì, Aláàjì, ṣé mo pé gbogbo ìgbà tí ẹ bá sanwó oṣù, mo máa ń sọ pé ọ̀sẹ̀ ìgbéraga mo wà yìí.
ń bọ̀, ẹ jẹ́ kí n wo, ń bọ̀ náà, ẹlẹ́gbàgbọ́ jẹ́ kíkọ́ lù yìí ń bọ̀, ẹ dúró ná. Mo fẹ́ gbọ́rọ̀ ẹ Mrs. Adébùkọ́lá láti Canada. Mo fẹ́ gbọ́rọ̀ yẹn dáadáa ná. Ṣé pé ẹ̀ṣẹ̀ ni kí n fún yín salary lórí 14?
Ọ̀dà
Ẹ̀ mọ́ tó wá sọ, wọ́n ní ṣé ti month tó lọ ni mo fẹ́ san ni àbí tinú oṣù yẹn?
tó ní oṣù yìí tá o.
Ẹ salary oṣù tuntun
Ní
ni mo fẹ́ san.
ní
Ṣé mo pé mo máa ń sọ pé ọ̀sẹ̀ ìgbéraga nísìnyí, kò sọ́sẹ̀ ìgbéraga mọ́ báyìí.
Aláàjì, nítorí Ọlọ́run, báwo lẹ ṣe máa san salary lọ́jọ́ 14? Ṣé tóṣù tẹ́ ó kọjá lẹ́sàn ni àbí tí new month yẹn lẹ́sàn?
New month ni.
Aláàjì, nítorí Ọlọ́run, on the 14 kó tó di 31st, wọ́n ti náwó tán.
Àṣẹ mọ́ bí wa o.
Ṣé tóṣù tó kọjá lẹ fẹ́ san ni àbí tóṣù tẹ́ wà ní oṣù yẹn gangan lọ di 14?
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́ mọ̀.
Ó ti yájú Aláàjì.
Tóṣù tuntun ni.
Ẹ̀yin oníṣe thank you sówó yẹn.
Ṣe rí kinní kan dùn mí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ lọ́lí màmá ń dùn mí. Lọ́lí màmá, ẹ jẹ́ n sọ pé lọ́lí màmá ṣẹ̀ mí.
Ó ń dùn ẹ̀yìn àbí?
Wọ́n ṣẹ̀ mí.
Wọ́n ṣẹ̀yìn, ó dùn má wà.
As e dey pain you, e dey
Wọ́n ti
E dey give us,
sweet us. As e dey pain you, e dey sweet us.
e dey sweet us.
nígbà wọn sọ pé ọmọ tẹ́ fẹ́ yà ẹ̀ yọ ọmọ dáadáa ńkọ́ ẹ lọ́lí màmá ń jẹjú ẹ̀gbọ́n, inú ẹ̀yin àbúrò sì ń dùn.
Ẹ̀yìn rárá o, as e dey
Ẹ̀kọ́ ti di fìlà,
Ẹ
sweet us.
àti fìlà fún irin o.
ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tí mò ń sọ lẹ́ẹ̀kan pé kábí mọ́mí yín léèrè pé ṣé tí ò dáa ni mo ṣe pé mo fẹ́ san salary lọ́ndì 14, ǹjẹ́ mo tí lọ́dún bàbá sọ wọ́n ní ìyá wọn ń sùn lọ́wọ́.
Yes.
Ó di pé àsìkò tó yẹ kán gbèjà tèmi, wọ́n wá láwọn ń sùn lọ́wọ́.
Wọ́n sùn lọ́wọ́ ńgbà yẹn.
Yes.
Ẹ̀wọ̀n ẹ má ti stop wọn.
Ṣùgbọ́n téèyàn bá kápọ́dọ̀ tí yín ni,
Ṣé ẹ fẹ́ sọ pé mọ́mí wa ń parọ́ ní ti pé wọ́n sùn lọ́wọ́?
Yóò ṣe pé wọ́n ń sùn lọ́wọ́, wọ́n ń sùn lọ́wọ́ ni.
ṣé ẹ ti ń sùn mọ́ táìpù?
Ẹ̀gbọ́n ẹ tó jẹ́rí.
Torí Ọlọ́run, ṣé èèyàn tó bá sùn mọ́ táìpù?
Wọ́n ti send ẹ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti sẹ́ndẹ̀
Wọ́n ti
Lọ́lí màmá,
tipẹ́.
send ẹ̀ tipẹ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ni.
ẹ mọ tí lọ́lí màmá ń ṣe? Lọ́lí màmá ń fọmọ kan, wọ́n fi ń kẹ́kan, wọ́n ń fọmọ kan kẹ́kan.
Ẹ̀wọ̀n dà.
Nígbà tí àwa Ọlọ́run kò ṣe àtìmọ́dì náà ní ọba ń jẹjú yín, àbúrò yín
Iye iye
Àmọ́ pé wọ́n ti
àtìmọ́dì náà ti ní ẹgbẹ́ kínní ìwá àwọn lọ́kàn.
àwa ló kàn án, á lò lọ́wọ́.
a ti lò lọ́wọ́ náà.
Ìbéèrè kan ló ṣèjọba tó ti wọ 43 years pé
So àti ṣojú òpó lẹ́ẹ̀bá gbogbo ẹ̀yin ara lé, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àǹtí Yétúndé láti Badagry, ọ̀nà náà ní ẹ̀ṣẹ̀ ni o.
Hello, Alhaji. Ẹ káàsán.
Àwa nìyẹn.
Ẹ mo ní lọ́lí, ẹ mo ní pé salary tẹ́ ẹ̀ ń san yẹn, tẹ́bí ẹ̀ ń san salary lọ́ndì
Ayò. Irọ́ kẹ́ni yẹn tó pè mí yẹn dúró ná.
14, ṣé every two two weeks lẹ máa sanwó fún wọn ni? Wọ́n máa gbà kan ní on the 14, wọ́n dẹ̀ máa gbà kan ending of the month. Wọ́n máa gbé salary tẹ́ ẹ̀ ń san yẹn, tẹ́bí ẹ̀ ń san salary lọ́ndì 14, ṣé every two two weeks lẹ máa sanwó fún wọn ni?
Wọ́n ní every two two weeks.
Mo lẹ́ẹ̀kì Yorùbá.
Wọ́n máa gbà kan ní on the 14, wọ́n dẹ̀ máa gbà kan ending of the month.
Bẹ́ẹ̀ ni,
Àbí owó more month lẹ fẹ́ san?
àbí o.
Wọ́n fẹ́ ká máa jẹ future lẹ́ báyìí.
Ẹ fẹ́ jẹ future.
Wọ́n máa jẹ future.
Jẹ́ àgbọ̀ tán.
Wọ́n fi nígbà tó sọ pé fẹ́ balẹ̀ ayé àìwọ̀n jẹ, bó ṣe máa rí náà nìyẹn. Nígbà tó bá sanwó oṣù kan lọ́ndì 14, ah ah, Aláàjì,
Ẹ bá ní àlówó wọn mo kó fún ẹ ní.
20 25 àárẹ̀ omi ẹ̀sìn ni.
ah ah, Aláàjì, ẹ̀yin rò bí dáadáa lẹ ṣe ni, wàláì kìí ṣe dáadáa, Ọlọ́run kìí ṣe dáadáa, because owó yẹn á tán.
Wọ́n wá sí
Wọ́n ti ń ṣòǹgbẹ, kò já àwọn ọmọ Amẹ́ríkà, bójú ọmọ Amẹ́ríkà ni wọ́n gbowó ń jọ Jímọ̀, tó bá di Monday wọ́n ti bẹ̀rẹ̀ sí yáwó.
Àti bí Nàìjíríà sí Amẹ́ríkà. Ẹdun náà ayé bòbò.
Yes.
Àfi kí ni ẹ mọ́ bínú.
Ẹ tètè ẹ tètè ẹ rẹ́dà apology.
Aláyì.
Ìrẹ́ kí n tẹ́ndà apology.
Ẹ gbẹ́jọ́ tẹ sọ fún mi mo jáde tàbí mo ní DJ Babs Alájì fẹ́ ṣe kà.
Ẹ mọ́ tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ní. Bẹ́ẹ̀ ṣe ní Aláàjì òróró rò wá mọ́ o. Mo lẹ̀ wá gbà mí ni. Owó tó ẹ̀kẹ́ ẹgbàá lọ́ọ̀dì 28. Ibẹ̀ yìí lẹ lówó.
Tó wá ti dọ̀ ní 25.
Ṣé ẹ̀bùn salary ẹ̀yin lẹ ní?
Bẹ́ẹ̀ni.
Aláyì on the 20.
Mo sì fẹ́ kó fún ìgbà.
Aláyì on the 20.
On the 20.
On the 20 mi ò ní látọ̀ the 20 mi ní wulẹ̀ wà mọ́.
Kí pé àrùn burúkú síra wa o. Àìsàn máa ṣe mí.
Mi ní wulẹ̀ wà ṣiṣẹ́ mọ́. Torí kò sí kankan tí mo bá mú mọ́.
Àìsàn máa ṣe mí di next month.
Next month.
Àní mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé tẹ̀ ń sọ ọ̀rọ̀ náà mà ti ń fẹ́ di, ó mà ti fẹ́ mọ̀ di tòótọ́.
Àwọn máa bẹ̀rẹ̀ pé ẹ̀yin
Ṣé pé
Kò sọ
gẹ́lẹ́ máa bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀?
bẹ́ẹ̀
Kò ní ṣe sọ pé owó tẹ́ fún mi tẹ̀ màmá ní kò sí nǹkan kan Àlàjì ó kàn rẹ̀ mí ni. Kò rẹ̀ mí.
èmi tẹ́ bẹ́ẹ̀ tẹ́mi sì rò ní pé ẹ̀yin lẹ kú lówó kí n fún yín ní salary kò tètè wọlé.
Rárá.
Tí ó bá jẹ́ táwọn èèyàn sọ yìí, èmi ò mọ̀ pé ọ̀dà tó àti ṣojú òpó lẹ́ẹ̀bá yẹ̀yẹ́ ara lé.
Ọ̀dà kọ̀dá.
Ọ̀rọ̀ tí a gbé wá bí ó ṣe rí lápá ọ̀dọ̀ tìyín náà, ẹ jẹ́ a jọ fi Ojú sùnùkùn kẹjá àjọ fi wò ó, ẹjẹ́ àjọ dá sí nǹkan tó wà nílẹ̀. Abala tá a wà yìí, abala tá a ti ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo èèyàn ara nínú. Ǹjẹ́ bí tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ justice for Mohbad, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, inú ìdùnnú làwọn kan wà látàrí pé kán tiẹ̀ má rántí sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kán má rántí sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kán má rántí sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ jẹ́ pé àwọn tó lọ ọmọ gan-an gan ò fẹ́ kéèyàn rántí sọ nǹkan kan nípa ẹ̀ mọ́, bí ó ṣe pé.
Hello, Alhaji. Alhaji Afífi làpẹ́rín. Ẹ jọ, ṣé ọ̀dọ̀ yín ni kán máa sanwó lọ́sẹ̀ méjì méjì tí kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ni? Torí níbi tá a wà yìí, àwọn kan ń gbowó lọ́n 15, wọ́n á tún padà sanwó lọ́n 30 fún yàn. Ṣé ọ̀dọ̀ yín ló ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ni? Ká mọ̀. Ẹ jẹ́ ká rí gbọ́ o.
Ó ti yé wa o.
Tó bá jẹ́ pé owó oṣù lẹ́lẹ́san fún wọn yẹn, ẹ ṣe owó oṣù lẹ́san fún wọn, owó iṣẹ́ ọ̀sẹ̀ méjì lẹ́san fún wọn.
Wọ́n ti bá yín pín dáadáa.
Ìyé Èkìtì.
Wọ́n ti bá yín pín.
Mọ̀mí Èkìtì. Hello. Hello.
Ẹ káàsán ló ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàsán.
Àwa nìyẹn o.
Àwa ni àmú kí gbogbo lé o. Ẹ jẹ́ kí n wọlé pẹ̀lú ohùn rẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ohùn rẹ̀lẹ̀ mo fẹ́ fi wọlé.
Ambassador láti South Africa.
Èmi nìyẹn o. Mo kí gbogbo yín, mo kí gbogbo lé o. Mo kí Mama of the Nation of King Radio.
Ṣé ẹ ti fa irun yín ni?
Mo ti farun.
Ẹ ń sọ̀rọ̀ bí ẹ tọ́ dán rí.
Ẹ sọ pé fẹ́ gùn mi. Ọmọ èmi àtọmọjagun àwọn ti jẹ́jẹ́ ká sùn yín báyìí. Bí àwọn ìbejì tó wà ní studio bá lè sùn yín, àwọn aláta, àwọn aláta, àwọn fẹ́ sùn yín. Èmi àti Jagun, Ọlọ́run ṣe bí láti lọ níbí àrè.
Wọ́n parí.
Ti gbẹ́rí.
Ó ti dáa.
Mo ti gbé Tripoli rí.
Ó ti dáa.
Àti Benghazi.
Ó ti dáa.
Àwọn àti wọn a máa tì mí pọ̀ ká pẹ̀lẹ́ bọ̀. Mo kí gbogbo lẹ́wọ̀n.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kí màmá Èkìtì, àwa nìyẹn. Sẹ́ni jẹ́ kí n ṣe pápápá torí pé àwọn èèyàn pọ̀ lórí ìlà. Sẹ́ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Sẹ́ni tí wọ́n bá lè gbé bàbá mọ́lẹ̀ kẹ̀kẹ́kẹ̀kẹ́ fún rẹ̀. Kí ẹ̀gbọ́n náà mú kó pẹ́tíṣe bàbá mọ́lẹ̀. Number one yẹn. Lẹ́yìn yẹn, ó wá pẹ́tíṣe àdúrà. Ó wá pẹ́tíṣe ìyá mọ́lẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Sẹ́ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó bá lè pẹ́tíṣe àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ọ̀rọ̀ yìí máa lójútùú. Sẹ́ni òní kékeré ní ti wù mí, ọ̀rọ̀ òun yóò lágbára. Àwọn yẹn tó bá ti lè mú àwọn mẹ́ta yẹn tó mú ọ sọ́wọ́, tẹ́gbẹ́ mi mú ọ sọ́wọ́. Sẹ́ni Dàmọ́lá tó mú sọ́wọ́ yẹn, wọ́n kó jókòó mo rọ̀ mo ní kòtè mọ́ lọ́kọ́lọ́ kí wọ́n mú sọ́wọ́ mọ́. Kò yẹ kó mú Dàmọ́lá mọ́ mú sọ́wọ́ mọ́. Bàbá mọ́lẹ̀ gẹ́gẹ́ kí wọ́n mú àti ẹ̀gbọ́n mọ́lẹ̀. Ṣé tó máa kọ́ mẹ́rin yẹn, ìyá, bàbá, àdúrà àti ẹ̀gbọ́n mọ́lẹ̀, tó bá mú àmẹ́rin yẹn sọ́wọ́, tó bá ti ṣe wọ́n, àṣírí ọ̀rọ̀ yìí máa tú. Bàbá mẹ́rin mọ̀ tó ṣe. Ẹ ọpẹ́ ẹ̀gbọ́n mi rí ọ́fíìsì máa sọ pé selective justice ni bàbá mọ́lẹ̀ wá kiri. Ẹni tí ọ̀rọ̀ máa sí mọ́ lórí. Ẹni tí ọ̀rọ̀ máa sí mọ́ lórí bàbá yẹn ń wá. Bẹ̀tẹ̀ òun gẹ́gẹ́ ọ̀rọ̀ ẹ̀ sí mọ́ lórí. Òun gẹ́gẹ́ ní ọ̀rẹ́ sẹ́ni gbogbo eléyìí pé wọ́n ṣe ọmọ ẹ̀yìn ìdààmú tó mú yẹn, mo jókòó mi wọ̀ kò nídìí, wọn ò nídìí, wọn ò ní ìdààmúlá. Bàbá gẹ́gẹ́ ẹni tó pè bàbá, ẹni tó pè bàbá, ẹni tó pè ya. Wọ́n ṣàṣọ fún wọn báyìí tí mo tó ṣẹlẹ̀. Àwọn mẹ́rin wọn lẹ́kọ̀ọ́ mú bíkọ́sì mọ́lẹ̀ ẹ̀wọ̀n àdúrà wà nulẹ̀ nígbà tí ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀. Sẹ́rí àríkà ń kẹ́ sọ pé àdúrà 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 pé ọmọ gẹ́gẹ́ bàbá yẹn àti àdúrà wọ́n sọ̀rọ̀. Wọ́n kà gbọ́ pé bàbá yìí ti sọ pé sàkámàjẹ, wọ́n kà gbà sàkámàjẹ ni.
Wọ́n sọ̀rọ̀.
Sàkámàjẹ bàbá yẹn gbé wọ́n sọ̀rọ̀. Òun àti ìyàwó àti ìyàwó ẹ̀ wọ́n sọ̀rọ̀. Bẹ̀tẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ fún wọn fún àdì bọ́ọ̀lù. Wọ́n ti gbá ní 2.2.5 gẹ́gẹ́ bí ayé ti máa ń sọ. Wọ́n ti gbá ní 2.5. Wọ́n ti gbá ní gbogbo. Sọ pé ẹ̀ gbogbo ẹ̀yẹ ẹ̀ tó ẹ máa pariwo. Òun tó bá yẹn ṣe fún wa nísìnyẹn. Sẹ́ni tí wọ́n bá lè mú bàbá yẹn, bàbá àtìyá, àdúrà àti ẹ̀gbọ́n mọ́lẹ̀, tó bá má mọ́lẹ̀ yẹn, ọ̀rọ̀ ìmọ̀ alójútùú. Ẹ̀rí tó wù mí máa fò síta láti wá sọ̀rọ̀ kó ló kó máa kó bá. Because wọ́n ti jọ wọ́n script yẹn, wọ́n ti kọ́ fún ara wọn. Ó jẹ́ pé àdẹ ó jẹ́ pé Wùmí ó ní backbone, backbone ló sí fún bàbá yẹn gẹ́gẹ́ ní backbone. Kò gọ́ọ̀mẹ̀ntì kẹ́kọ̀ọ́ sí lẹ́yìn àndẹ́ bàbá yìí ti sọ. Ó ní pé tó bá ṣe DNA ló máa sọ kó tó pa àrẹ ló pa wọn tí ó bàbá yẹn ti mú tó ṣẹlẹ̀.
Ìjọba bá ti fọwọ́ sí bàbá rẹ̀.
Ẹni tí wọ́n yẹ o, ó ní àlè ló pọ̀ mọ́, ó ní àlè ló pọ̀ mọ́ òun. Àlè wọ́n sọ kí
Ó ní pé game ni àwọn ti mọ̀ pé DNA yẹn àwọn máa fi gbá yẹn kúrò lẹ́nu ọ̀nà.
Àwọn àdúgbò òun.
Sàkámà jẹrẹ ọ̀fẹ́ ṣe tó wà lè mú bàbá wọn, ó ti fẹ́ lọ́wọ́ rẹ̀ sọ, ó ní àlè ló pọ̀ mọ́ òun. Ẹ jẹ́ kí wọ́n pẹtíṣẹ̀ rẹ̀ kó wá bọ̀ síta kó fàlè tó pọ̀ mọ́ ẹ̀.
Tó máa tẹ̀lé mi.
Tẹ̀kọ́ sẹ́rí game yìí, sẹ́rí sábà ńgbàtà ìmọ̀ṣẹ́ ló ti wà lọ́rẹ̀ láti lẹ̀. But ní sùn yára pé everybody di cool down, everybody ti ń fi àti ń fúnra ní òye àti ń fi òye gbé. Bó ẹ máa wo ẹ̀gbọ́n àgbà, ẹ̀gbọ́n mi àgbà àdúgbò tẹ́lẹ̀ kó ti sọ àwọn ọ̀rọ̀ kan ṣáájú ní wọ́n dẹ̀ pé bá ara sí ọjọ́ tẹ bá lọ rí play ọ̀rọ̀ wọn, ẹ rí pé ọ̀rọ̀ yìí ó wà sẹ́tíkà bẹ́ẹ̀ ti sọ pé ọ̀rọ̀ yìí cool down. Àyè ọ̀rọ̀ yìí máa wọ́n sọ fún pé ọ̀rọ̀ yìí máa sì máa wú. Ẹ jẹ́ kí wọ́n gbà bá mọ́lẹ̀ lẹ́nu ní ilẹ̀ tí tó bá di lọ́la kí wọ́n pẹtíṣà wà mọ́lẹ̀. Ẹgbẹ́ ọmọ ẹ̀ máa fò jáde, wọ́n máa bọ́ síta, wọ́n máa sọ́fẹ́ kú ni káwọn fẹ́ lọ ẹ̀wọ̀n. Wọ́n máa sọ̀rọ̀, ó mọ ohun tó ṣẹlẹ̀, ó mọ ohun tó bàbá ẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ẹnjìníà ti máa sọ pé bàbá mọ́lẹ̀ mọ̀ kú tó pa ọmọ ẹ̀, ẹ jẹ́ kí wọ́n pẹtíṣẹ̀ ẹ̀. Ẹ sọ fún ẹ̀gbọ́n òye tí ẹ̀gbọ́n ẹ̀ tó wà lábùjá tó mú Dàmọ́lá kọ́ Dàmọ́lá kọ́, ẹ jẹ́ kó Dàmọ́lá lọ, wọ́n gbà bá mọ́lẹ̀ káàrí kọ́ ẹ̀ máa níyànjú. Ẹ gbà mo ti sọ fún aláàjì, ó máa níyànjú, ọ̀rẹ́ máa kílẹ̀ tó bá mú ọmọ ẹ̀rì yẹn sọ́wọ́ àmọ́ ẹ̀rì yẹn wọ́n gbé ọba kan wá Gàríkì, wọ́n gbé bàbá wọn lè sí, wọ́n gbé àásọ̀rọ̀ ẹ̀rẹ̀ bí yẹ kọ́sọ̀, wọ́n gbé ìyàwó ẹ̀ lọ. Ẹ̀rí kọ́ ọ̀rọ̀ yìí máa níyànjú kíákíá, ó máa níyànjú within one week, ọ̀rọ̀ máa níyànjú. Gbogbo ẹ̀ tá à ń ṣe pé wọ́n dá fún ẹgbẹ́ yẹn tó ṣe báyìí onídìí. Ẹ jẹ́ kí wọ́n mú àmọ́ ẹ̀yàn sọ́wọ́, ẹ̀rí kọ́ ó máa jáde, owó máa jáde, owó máa jáde láti dispose everything. Bẹ́ẹ̀ láì jẹ́ kó bá mú àmọ́ ẹ̀yàn sọ́wọ́, wọ́n kàn tí máa ná owó yẹn, wasting of time ló máa jẹ́ fún wa, wasting of time ló máa tún jẹ́. Ẹ jẹ́ kí wọ́n mú wọn bí o ti sọ yẹn. Ẹ̀yìn àwọn obìnrin gẹ̀mù wọ̀ ní change, gẹ̀mù máa change, bàbá máa gẹ̀ máa sá, wọ́n máa ṣe gbogbo ẹ̀jọ̀ ẹ̀ṣẹ̀ tó ń sọ̀rọ̀ TikTok tó ń ṣe gbogbo ẹ̀ tó ń ṣe. Wọ́n máa wò àwọn sùtánà, àwọn máa ṣe bí ẹni pé àjẹsù dìde ìlọ́wọ́ wa bẹ̀. Bàbá yẹn mọ̀ kú tó pọ̀ mọ́ ẹ̀, ọmọ òkú tó pọ̀ kí ló mú gbẹ̀yìn wọlé sáàgbọ́sọ lẹ́yìn ló ń gbà wọlé, kí ló fi tó fi gbà yín wọlé? Wọ́n àwọn pọ̀ tí wọ́n lè fi wọlé ní wọn láti wájú. Tẹ́bá lọ́wọ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn ló ń gbà fún àlẹ́ fẹ́ náà sọ lẹ́yìn ló ń gbà wọlé, àbí ọ̀yìn lọ́wọ́ ń gbà wọlé? Ẹnìkan kọ́kọ́ ló tọ́ fún òun lọ sọ òfún àlẹ́ fẹ́ náà sọ lẹ́yìn ló ń gbà wọlé bá tó ń délé ẹ̀, kí ló dé tó fi gbẹ̀ wọlé? Ìgbà mímu gbà kó mọ ikú tó pa ọmọ ẹ̀ ṣé gbogbo ẹ̀ tá à ń ṣe yìí àkẹ́wọ́n sàmàrà wa ni. Bàbá mọ́lẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ o. Nígbà bí ẹnjìnà ti máa sọ, bàbá mọ́lẹ̀ mọ́ tó ṣẹlẹ̀, ó mú àjìnà ọ̀rọ̀ yìí tí gbogbo àwọn gbogbo àtẹ́rí gbogbo àwọn àtàzọ̀ yìí àgàbù ni, gàmbù ni, gàmbù ni gbogbo à ń ṣe. Gẹ́gẹ́ bí màmá mi sì ti sọ wọ́n ní màmá wípé bàbá yẹn tó máa lọ sí òun náà tó máa lọ sí, ẹ jẹ́ kí wọ́n gbé.
À ń gbọ́ dáadáa.
Ẹ jẹ́ kí wọ́n gbé bàbá yẹn lẹ́nu tí wọ́n bá gbé nínú àwọn tó pa fẹ́ fi sílẹ̀. Ẹ jẹ́ kí wọ́n gbé, tó bá gbé, ẹ máa rí pé àwọn ọ̀rọ̀ yìí máa ní ẹ̀dùn nígbà tó máa ní 2025 gẹ̀ gbogbo tó ṣẹlẹ̀ lọ́rọ̀ rẹ̀ máa mọ̀. 2026 mo mí tó máa ní 2026, gbogbo tó ṣẹlẹ̀ lọ́rọ̀ rẹ̀ máa mọ̀. Láì jẹ́ kí wọ́n bá bàbá mọ́lẹ̀, láì jẹ́ kí wọ́n gbé ìyá mọ́lẹ̀, láì jẹ́ kí wọ́n gbé àdúrà àti ẹ̀gbẹ́, ọ̀rọ̀ yóò lè ní ẹ̀jẹ̀ àwáyé. Ẹ má jẹ́ ká tara wa.
Òótọ́ ni.
Ẹ má jẹ́ ká tara wa. Ẹ wọ́n tó sọ yìí, ẹ jókòó, ẹ tún tún yẹ̀wò, ẹ gbé yẹ̀wò ní studio nígbà òkè tá a bá mú eléyìí kó mbẹ, tá a bá fi eléyìí sí. Dàmọ́lá yẹn kọ́ lórí Dàmọ́lá kọ́ ní iṣu. Bàbá wọn ní kí n ti ní fún báyà wò àbí kí lè sọ, wọ́n ti ní fún báyà wọ́n wọ̀, wọ́n tún gbọ́ lẹ́nu wọn àbí òsì àbí kí ló ṣẹlẹ̀? Wọ́n gbọ́ lẹ́nu gbogbo wọn, gbogbo àtọ́ wà lé wọn ti jọ sọ̀rọ̀, wọ́n ti mọ bó ti bá ṣe gbogbo pẹ́lẹ́ ọ̀rọ̀ táǹkà bí ń bú sáyẹ́sìtù. Àwọn ló sọ fún wọn, wọ́n ti sọ ohun tó ṣẹlẹ̀ fún sáyẹ́sìtù. Ibi tí wọ́n ní kí sáyẹ́sìtù roko sí ló roko sí ni o.
Òótọ́ ni.
That is the reason why ní sáyẹ́sìtù fi sọ anything. Sáyẹ́sìtù mòfin ni sáàmù tó ṣẹlẹ̀ náà Bẹ̀tí mi tó ní pé kó sọ̀rọ̀ sí ló sọ̀rọ̀ sí. Àwọn kábíyèsí ó ní fún àwọn òun fẹ́ dìfẹ́ náà òun kí ló wọ́n wọ́n jókòó. Bàbá tó fẹ́ kọ́ nìyẹn ni òun fẹ́ dìfẹ́ náà òun nísìn. Ó sì wọ́n náà fi láti dìfẹ́. Ó lọ sọ fún ẹ pé ibi tó ọkùnrin tó máa roko sí wọn máa roko sí wọn ibi tí dáṣà àti Sansitu fi dákẹ́ ṣe náà àwọn àbúrò Sansitu gbogbo àṣọ àti Sansitu nísìn. Ọmọ Sansitu máa tó ṣẹlẹ̀ náà ó ti sọ fún Sansitu náà. Ọwọ́ ti ká wọn gẹ́gẹ́ wọn àwọn tí máa sọ nípa ọwọ́ ti ká wọn. Bàbá mọ́lẹ̀ ti sọ̀rọ̀ jáde, ó ti sọ fún gbogbo àwọn yẹn. Ṣé ẹni tó ń tẹ̀lé bàbá mọ́lẹ̀ kiri ọ̀rẹ́ gùrẹ́sì, ṣé gùrẹ́sì ọmọ tó ṣẹlẹ̀ ni? Ṣé gùrẹ́sì ọmọ tó ṣẹlẹ̀? Ẹ bá jẹ́ ká tẹ̀lé wọn kẹ́ western wine àbí white white, ṣé ọmọ tó ṣẹlẹ̀ tó fi ń tẹ̀lé gbọ́ káàkiri? Ọmọ tó ṣẹlẹ̀ ní gbogbo ọmọ tó ṣẹlẹ̀ tí wọ́n bá ti jẹ́ ní alájẹjẹ fífa ilẹ̀ bẹ́ẹ̀ tó bá lè gbé ọmọ yẹn yẹn tó bá gbé wọn ní wọn bá ta fẹ́ sùn alẹ́ yìí. Ẹ rí pé nígbà tó bá máa di ọ̀la, ọ̀rọ̀ máa jáde, ọ̀rọ̀ máa fò gẹ́lẹ́ jáde, tí ọ̀rọ̀ máa jáde káàkiri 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 káàkiri. Bẹ́ẹ̀ láì jẹ́ kó bá gbé ọmọ mọ́lẹ̀, ọ̀rọ̀ lè jáde. Láì jẹ́ kó bá gbé ọ̀rọ̀ lè jáde. Ẹ gbà mo ti sọ fún aláàjì, ẹ jẹ́ fún ilé fún mi.
Ẹ ṣeun, ẹ ṣeun sọ.
Ó dàrọ̀.
Tó ẹ̀yà ara lé, ambassador ti sọ̀rọ̀ based on apá ibi tí
Ọ̀rọ̀ táwọn sáré sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Wọ́n sọ de pé bàbá Mohbad ń bá àdúrà sọ̀rọ̀
50-50 alájà fífi lápẹ́ rí.
ló bá tán.
Oyè yín pọ̀ sí o.
Ó
Mo kí ayé bọ̀bọ̀. Mo kí ayé bọ̀bọ̀, mo kí díje bàjẹ́.
Nkí yín o.
À ń kí yín bàbá.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé, mo fìyà wa, ìyá ìrọ̀rùn ló bá dé. Mo fi kí gbogbo àwa obìnrin, mo dẹ̀ fi aláàjì náà, aláàjì kí lorúkọ wọn gan?
Yányán tù.
Mo fi aláàjì ẹ̀yányán tù, mo fi kí gbogbo àwọn ọkùnrin. Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ tí ọ̀gá mi tó ṣe sọ̀rọ̀ tán yìí, kò ẹ̀ ní sọ̀rọ̀ tán o.
Àmín.
Ọ̀rọ̀ yẹn mo kí lẹ́yìn bàjẹ́ bàjẹ́, kì í tẹ́ ń ṣe petition náà máa kọ fún bàbá Mohbad, wọ́n àárẹ̀ sí ẹni.
Àwa gan kírọ̀ ẹ̀ lẹ́yìn.
Wọ́n máa àárẹ̀ sí ẹ gidi ní nǹkan tí ò jẹ́ kó release àdúrà kán àárẹ̀ sí ẹ lórí ẹ̀. Ok, lẹ́yìn ìgbà tán bá àárẹ̀ sí bàbá Mohbad, wọ́n àárẹ̀ sí ìyá Mohbad pẹ̀lú ẹ̀, wọ́n á tún ṣẹ̀ wá gbàdúrà pẹ̀lú ẹ̀. Ṣé ẹ rí ẹjọ́ lórí ọ̀rọ̀ pé kán dáwó fún Yomi Fábíyì tán níwọ̀n ọ̀rẹ́ èèyàn dá? Kì í ṣe ìgbà kan ṣoṣo lògbó máa ń pààyàn yà sábẹ́ igi o. Kìdẹ́ ṣaṣọ kan lèèyàn máa ró ṣe orò mọ́, gẹ́gẹ́ bí òwe wa lẹ́kìtì. Mo pòwe kan lọ́jọ́ sí, mo ní ìdí ẹ̀yìn kì í balẹ̀ láì dá ìkan wọ́n ẹnu. Àwàdà tèmi pẹ̀lú aláàjì ń ṣe òun ò jẹ́ kí n sọ ìtumọ̀ ẹ̀. Bẹ̀tí tó bá jẹ́ pé àwa ẹ̀yin Ọ̀yọ́ bẹ́ẹ̀ ṣe ń pòwe náà làwa Yorùbá ṣe ń pòwe, ẹ̀ ti mọ ìtumọ̀ òwe mi yẹn pé igi yẹn ò kì í balẹ̀ láì já kan wọ́n nu. Kò síbi tí Yomi Fábíyì bá máa lọ tí ò ní náwó.
Bẹ́ẹ̀ ni, dandan nìyẹn, kò sí.
Òun ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àwa Èkìtì mọ̀ bẹ́ẹ̀, àmọ́ èdè yẹn bẹ́ẹ̀.
Dandan ni wọ́n máa náwó.
Tó bá jẹ́ pé wọ́n fẹ́ àrẹ́sì bàbá Mohbad gan, wọ́n fẹ́ ṣe gbogbo owó náà.
Anything, wọ́n máa nídòwó.
Ẹ ti mọ̀ pé lọ́rọ̀ àwọn ọlọ́pàá wa, owó ti bà yé wọn jẹ́ ní Nàìjíríà wa yẹn. Ìkan ògbé kan bí ẹ̀wù dàgbò ni wọ́n. Gbogbo wọn ní ká máa bribe èèyàn tó ti gbàrábà. Ẹ̀bẹ̀ náà ni mo tún máa bẹ gbogbo àwọn èèyàn kán bá kán dá sí. Èmi tí mò ń sọ̀rọ̀, mo mọ̀ pé mi tí ì dá tèmi ò bẹ̀ tí ó wà lọ́kàn mi yé tágbára mi bá ká mo máa.
Àwọn kan tiẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan náà tiẹ̀ ń pè tí wọ́n sọ pé àwọn ti dáwó sọ́dọ̀ Mr. Yomi Fabiyi fúnra wọn.
Òun náà ni túmọ̀ owó tí mo pa yẹn pé kì í ṣe ẹ̀kan ṣoṣo lèèyàn máa ró aṣọ ṣe kì í ṣe aṣọ kan ṣoṣo lèèyàn máa ró ṣòro. Òjòdè pààyàn gbà sábẹ́ igi kan nígbà nígbà ìgbà.
Bẹ́ẹ̀ ni, nígbà igba.
Ókè, gbogbo ìgbà tó ń dáwó fún Yomi Fábíyì, Èkó lẹ́jọ́ wà ń gbà yẹn.
Ok.
Kó tó di pé àwọn ará pólísì Èkó tó ṣe rádaràda pẹ̀lú bàbá Mohbad, ọ̀rọ̀ ẹ̀ náà bá lójútùú, bàbá Mohbad ló lọ withdraw case kúrò níbi tí Yomi Fábíyì gbẹ. Bàbá burúkú yìí, bàbá rédèrèdè tó jẹ́ pé
Ìyá Èkìtì ti rántí, inú ti bí wọn.
Òótọ́ ni aláàjì.
tó bá ń táyé wá òṣùkà mọ́ kò ní yà sàkàtà wọn mọ́. Àgàn náà máa yàn àgàn.
Èpè.
Gbogbo ọ̀nà tó yẹ kí Yomi Fábíyì gbà rí tó ń gbé case gbà ni bàbá ló lọ́ ń bẹ̀gì, ló lọ́ ń block ẹ̀ dànù. Ẹ̀dẹ̀ náà wá justice fọ́mọ yín. Ìbá kúkú better fún yín báyìí kẹ́ jáde síta kẹ́ ẹ sọ pé o eléyìí tí gbogbo àgbáyé ṣe ó ti tó o, ẹ fẹ́ lọ sí òkú ọmọ yín kí gbogbo wa yọwọ́.
DJ Babji.
Ẹ fòkú ọmọ ọlọ́mọ, ẹ fàyè ẹ ráre, ẹ fòkú ẹ tún fi ráre. Ẹ̀yin gan ẹ tí mọ̀ ráre tó máa gbẹ̀yìn ayé yín. Ẹ̀yin méjèèjì tí mo bá dí tara ẹ̀ jáde, ẹ tí mọ̀ ráre tó máa gbẹ̀yìn ayé yín. Bàbá Timothy àti ìyá Timothy, wọ́n kúndùn òkú ọmọ wọn nì àtìyàwó ẹ̀. Ọmọbìnrin yẹn nìsín, ẹ̀ wò bó ṣe sanra tó ń gbà tí tọkọ ẹ fẹ́ kò padà bọ́ sípò láti gbà yẹn. Gbogbo yẹn ẹ ń ṣe Mr àti Mrs Afilanka kiri, òkú ọmọdé wà ní mọ́ṣúárì. Ṣé ayé lẹ ṣe bí à ń jẹ àbí àyèyé iye ayé tó máa kan yín lẹ́yìn gbẹ̀yìn bí ìbò òun lẹ́ ń jẹ? Òkú ọmọ wà ní mọ́ṣúárì o. Ẹlẹ́ẹ̀ wá justice, justice rọ yín tẹ̀ ń wá káàkiri. Ọ̀nà tá lè gbà rí justice ó wà lọ́wọ́ yín, ẹ fà á kalẹ̀. Tó bá kẹ̀kẹ́ jẹ́ pé wọ́n máa gbé Wùmí, ṣebí ẹ̀yin lẹ kọ́kọ́ máa ṣọ̀nà bọ́ ṣe máa gbé Wùmí. Kì í ṣe pé kẹ́pàtẹ Wùmí sórí igbá pé ká máa bá yín lè mú ọmọ tí yín tó jẹ́ pé òkú ẹ̀gbọ́n ṣojú ẹ̀ ń daṣọ bò ó mọ́lẹ̀ káàkiri. Ọmọ ọlọ́mọ náà rán ní gbòdé tòrútòrú. Òun gan iṣẹ́ gan tí Yomi Fábíyì tó fẹ́ bá wa ṣe nìyẹn. Àti ilé ìgbà tán ni wọ́n mú sẹ́ Àbújá, gbogbo wọn náà máa kó papọ̀ kọ́ máa release ẹ̀. Gbogbo wọn ló mọ ikú tó pa Mohbad. Kí Yomi Fábíyì kó bá wa gbé gbèsè ṣe tán ṣe máa arrest bàbá Mohbad àti ìyá Mohbad àtàdúrà. Ìgbà ẹgbẹ́ aláṣẹ wa kan Wùmí. Nǹkan tí gbogbo wọn rí tán rí lọ́bẹ̀ tán fi wá rú ọwọ́. Nǹkan gan tí bàbá Mohbad rí tó ṣe gbẹ́ kán fẹ́ arrest Mohbad, tó ṣe fẹ́ kán arrest àdúrà kó lọ sọ́nbẹ̀. Ó ń protect àdúrà pé ó fẹ́ kó kú. Ṣé kìí ṣe ọmọ kan ló kù yìí? Ṣé wọ́n lè kò kí forí burúkú mọ̀ yàn tó bá ń sọ wàdúrà nípò ẹ̀gbọ́n ẹ ti wá? Ṣé wọ́n fẹ́ pa ni?
Yo.
Ṣèbí wọ́n kàn máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó rí, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ ni. Àtúntì lọ sọ́dún 7.5 nísìnyí báyẹn tọmọ ti kú. Ẹ̀dẹ̀lẹ̀ ẹ̀dẹ̀lẹ̀ ń wá justice fọ́mọ. Ẹjọ́ lẹ́ẹ̀kan sí, mo bẹ̀ gbogbo ilé, ẹ jẹ́ ká dáwọ́ yìí. Ẹjọ́ àwa náà dandan náà àwa la là ń wá justice. Ibì kan náà, ọ̀nà kan náà ládẹ máa gbà ká fi máa rí justice.
Tó ẹ̀yin ìyá wa, Ìyá Èkìtì, Ìyá Èkìtì tún ti padà pè yín o, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin tí
Ọ̀nà kan. Ẹjọ́ mo bẹ̀ ẹ̀yin ìyá wa, mo bẹ̀ ẹ̀yin bàbá wa, mo bẹ̀ ẹ̀yin àbúrò mi, mo dẹ̀ bẹ̀ ẹ̀yin ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ ká ṣùgbà Yomi Fábíyì lẹ́ẹ̀kan sí. Tá a bá wàá ṣùgbà ẹ̀ lẹ́ẹ̀kan sí, tá a bá wà mọ̀bí tọ̀rọ̀ sórí sọ,
mo tiẹ̀ ní
àtẹ̀pẹ́ dúdùn lọ́sàn-án máa so a ní padà dáwọ́ mi mọ́ lágbára Ọlọ́run. Ṣèbí àwa náà lásọ pé a fẹ́ gba lọ́ọ̀yà, public lawyer. Tá a bá gba public lawyer náà tán bá ní ká dáwó náà, ṣèbí a máa dá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a ní fi rú eléyìí gbà. A
àmì
Àmì o.
mọ̀ pé ọ̀nà tó ní kálukú gbà ń rówó kò rọrùn.
bẹ́ẹ̀ ni
Àwa gan tá a láwà nílùú òyìnbó yìí gan, ogún ni màálù ń rọ̀, ọ̀bẹ ò dá lọ́rùn.
tọ̀dọ̀ tí ẹ̀yin gan láti ẹ̀ máa ń yìn jù, a máa ń yin ẹ̀yin aráàlú ìbò yẹn jù.
Ọ̀bẹ ò dá lọ́rùn. Ẹrù tó ní kálukú kú dẹ̀ gbé lórí gan, àwa lára ẹrù àwọn gbogbo ará Nàìjíríà tẹ́ ń wò yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Family oníkálukú, èèyàn á gbọ́ ti family ẹ̀, á tún gbọ́ tara ìta pẹ̀lú ẹ̀, á tún gbọ́ tọ̀rẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká wo pé a ti dáwó nígbà kan, èèyàn máa ń lọ tówó ń bọ̀ dànù lọ́wọ́ èèyàn o. Ó lè dẹ̀ wá ń kàyàn mọ́lé tó jẹ́ pé ibi gan tó tẹ́niyàn tó lè mọ̀ pé èèyàn fowó sí ọwọ́ ara èèyàn lèèyàn á lọ fi fún olè yẹn lówó yẹn tá fi dọra ẹ̀mí ẹ̀ padà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run máa pèsè fún kówá wa. A ní ṣiṣẹ́ ṣe ọkọ̀ ọba àdáàbá kò ní ṣá wa lẹ́sẹ̀ lágbára Ọlọ́run.
Àmín,
Àwa náà là á máa ṣiṣẹ́ òun pẹ̀lú ara pípé, a ní fàìsàn lògbà ayé wa.
àmín,
Àwa tá a wà ní diaspora, wọn ò ní gbókú wa wálé o lágbára Ọlọ́run.
àmín.
Ẹsẹ̀ ara wa tá a fi rìn wá bì náà la tún máa fi padà sílé. Tọ̀túntòsì lẹ́yẹlé fi ń kó ire wọ̀lú, tọ̀túntòsì la máa fi kó ire diaspora wá sílẹ̀ Yorùbá, sílẹ̀ Nàìjíríà lágbára Ọlọ́run.
Àmì o.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Yes.
Mọ́remí Àjànsòrò.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kan ni mo tún fẹ́ sọ. Tó bá jẹ́ pé kán máa kówó fún Yomi Fábíyì cash, A lè ṣe yẹn pé ká máa kówó fún cash, ibi tó bá fẹ́ náwó sí ní mùdù yẹn kó sọ, ká dẹ̀ tẹ́tí ká testify pé òótọ́ ni.
Ok, àìdá tèmi ni.
Iye tó bá fẹ́ ná lójú ẹsẹ̀ yẹn ká múlẹ̀, torí kó má dàbí pé ṣe ló tún fẹ́ lọ fowó wa kọ́lé, ó fẹ́ lọ fowó wa ra mọ́tò, ó fẹ́ lọ fowó tán bá dá fún sí complex. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a tún lè gbé ìgbésẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni o, mo bẹ̀ yín o.
Mọ́remí Àjàǹṣòro.
Kì í ṣe gbogbo ẹbí kí ó ṣe ejò nìkan ni mò ń bẹ̀ o. Gbogbo platform títí dórí ẹ kí lorúkọ ẹ, àwọn tó gbé justice dání, àwọn tó sinẹ́ ẹ lọ, olórí ẹbí ẹ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan báyẹn, kí lorúkọ ẹ, ọmọbìnrin, kí lorúkọ ẹ jàre?
Olórí ẹbí.
Ẹ wo orúkọ wọn kàn sápá mi lórí jàre.
Àti olúlọ́yọ̀
Ẹ tí bàbá Mohbad ṣe ń orúkọ mọ́ lọ́wọ́
olúlọ́yọ̀ kọ́ni
ẹ wo
ló kìí ṣe olúlọ́yọ̀.
àti Bukky Jesse àti gbogbo wọn, àti Tẹ́ni ọmọ ológo, Tẹ́ni ọmọ ológo ni mò ń rántí àti dárúkọ ẹ. Tí kinní gan bá lè bá wọn da, kó bá wọn da. Kí lorúkọ ẹ lè tó gbé fọ́tò mi pẹ̀lú yín jáde, kẹsà jẹ́ ká ṣùgbọ́n wọn ká mọ ibi tó tọ̀rọ̀ lọ, ká má kàn pariwo àpadànù látọdún 7 ó lé.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo kú bẹ̀ yín ni. Eléyìí tí mo fẹ́ dá sí nìyẹn. Ó dìgbà kan náà, ó dà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan, ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Yes.
Tó ọ̀rọ̀ nìyí Èkìtì ti sọ yẹn.
Ọ̀rọ̀ ni
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji
Ẹ̀ ń pariwo.
Afifila Pẹ̀rin number one of Ghana.
Ìkànnì Alájì.
Eebi nìyẹn o.
Àkó àtàrọ̀ àdẹ̀kù bójú ọjọ́ ìní ṣeré.
ògiri
Mo kí yín o, mo kí ayé bọ̀bọ̀, mo dẹ̀ kí DJ Babji.
àwa nìyẹn.
Yeah. Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí ìyá ẹgbẹ́, kí H Radio, mo kí Big Lolly Mama, mo kí Ginger Lolly Mama, mo kí ìyá rere, mo kí God Sent, mo dẹ̀ kí Rich Lolly Mama, mo kí Mother General, mo dẹ̀ kí Mother Nation.
Àsìkò oyin ìlọlẹ̀ díẹ̀, ẹ̀ ń sùn ni.
Alhaji òjòjò ṣògùn mi sẹ́, mo kàn ń try ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀lẹ́ ẹ̀lẹ́.
Yeah.
Bó ti ṣe ayé bọ̀bọ̀ náà níbi ọ̀sẹ̀ mélòó kan nìyẹn, ṣùgbọ́n yẹn ò dá oúnjẹ dúró lẹ́nu tiwọn.
So
Ó ń ṣe mí lónìí gan báyìí.
mo kí ìyáàfin wa Mọ́níkà kí pẹ̀lú ìyá Táyé ṣe, mo kí àwọn náà wọ́n ṣe wá, mo kí grandma àfin, mo kí ìyá Èkìtì, mo dẹ̀ kí senior prophetess Mama J, mo kí San, mo kí Yanyan one, mo kí Yanyan two, mo kí grandma àwọn boys, mo dẹ̀ kí ìyá àwọn boys pẹ̀lú, mo kí Jagun, mo kí Samaja, mo kí ọmọ Jagun, mo kí àwọn Aláàjì méjèèjì ti Verona àti ti Amẹ́ríkà, mo kí múmi wa ní Kinaland, mo kí everybody lápapọ̀. Aláàjì ṣe ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín.
Mo ń gbọ́ yẹn ẹ̀kan tí kí mi nì.
Alright. Aláàjì ẹ̀yin mọ́ kọ́ kí.
Njọ́ tẹ̀yìn náà fún mi punishment ẹlẹ́ẹ̀gbọ́ tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ sì lẹ́ẹ̀gbọ́ ẹ̀ ń gbọ́ ń gbẹ́ kí mi bóyá ń sí lórí ètò.
Ẹ̀yà ok Aláàjì, mo wá kí yín báyìí, mo kí yín ní ẹ̀yàn mẹ́sàn-án, mo kí yín.
Ẹ tó ti parọ́ mọ́ mi.
Ẹ jẹ́ kí n lo slang jíjẹ Babji, mo kí yín. So ti salary tẹ́ ẹ sọ Aláàjì, ní ti tèmi, èmi ò rí nǹkan tó bá dì bẹ́ẹ̀ o, because same náà ni.
Ẹ ṣe jàre.
Tẹ́ bá san lọ́n di 14, ó the same day náà ló máa count tó máa fi gbà. Tẹ́ bá san lọ́n di 30 náà, ó sì di on the 30 náà kó tó gbà. So same day náà ló sì padà count sí.
Àwọn ń sọ bí táwọn ò ti ná sí látọ̀dì 14 làwọn ń sọ o.
Ẹ̀ẹ́kọ́ má yọ ọmọ yìí náà kùnà ní báíbù.
Àbá wíyẹ àgbọ̀.
Torí tó bá padà wálé, àwa lè má gbà wọ́n mọ́ o. Báíbù ló gbọ́ ọmọ ìnàkúnà wá padà, àwa lè má gbà wọ́n mọ́ o. Tòbí yẹn ṣe jẹ́ ní Aláàjì, àfi ń dára ara àfi ń dá wa lára wa lára yá náà ni.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí ti Mohbad tí ẹ gbé wa lákòókò náà? Ṣe rí ká tó lè blame Ìjọba, àwọn àgbààgbà pa lóye pé ẹni tá a fẹ́ gbèrú ló kọ́kọ́ máa ń bẹ̀rẹ̀ kẹ́ni tó fẹ́ gbèrú tó lè kún lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Nígbà táwọn tó lọ́mọ tí wọn ò ṣípá àbí tí wọ́n ń play game fún gbogbo public, ṣé mọ̀ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì náà wọ́n ń rí àwọn ọlọ́pàá, wọ́n ń wo bí géèmù yẹn ṣe ń lọ. So ẹ̀yin tẹ̀sí lọ lẹ́yìn ní kọ̀rọ̀, tẹ̀sí lọ bá àwọn ọlọ́pàá pé bó ṣe wà ẹ̀, wọ́n lè sọ fún mi pé ní command tí case ẹ̀ kọ́kọ́ ti ṣẹlẹ̀, bàbá bá lè sọ fún mi pé àwọn ò tí ì lọ bá àwọn ọlọ́pàá bẹ̀ pé ẹ ṣáà máa dà wá ríbo ríbo ni. Nǹkan tó fẹ́ kọ́ àwọn ọlọ́pàá ṣe òun ni wọ́n ń ṣe yẹn. Now, ṣe rí bàbá Mohbad tó jáde pé àlè ló pọ̀ ọmọ òun, ó mọ nǹkan tó ń sọ, ó mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ, nítorí pé Wùnmí àti Mohbad ti ń jà sọ́rọ̀ ọmọ yẹn 4 days before that show tó lọ ní Kòròdú yẹn. Ìjà yẹn ti ń wá lemọ́lemọ́. Wùnmí sọ pé ikú tó yẹ kí Liam kú òun ni Mohbad kú yẹn. Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Kàrímọ́ ti wà lẹ́kọ̀ọ́ 4 days kan tó lọ sí show yẹn. Kàrímọ́ bímọ, ó bí Wùnmí léèrè lọ́jọ́ Monday tí Mohbad kú pé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, bàbá yìí sọ pé òun kọ́ lòun ní aṣọ àìṣóṣù ọ̀fẹ́ pé wọ́n bá lò lọ́mọ. Wùnmí fún lésì pé kò yé òun. Kàrímọ́ fọ́ Wùnmí létí. Kàrímọ́ sọ ń gbà pé òun fọ́ Wùnmí létí, but ó yí ọ̀rọ̀ yẹn pé Wùnmí disrespect ìyá Mohbad lòun fi fọ́ létí. Ìfọ́tí tí Kàrímọ́ fún Wùnmí gbà yẹn ni pé how could you lóyún tó máa sọ pé kò yí ẹ bóyá Mohbad ló ní àbí Mohbad kọ́ ló ní. So bàbá Mohbad sọ pé àlè ló pọ̀ mọ́ òun, ó mú nǹkan tó ń sọ, ṣùgbọ́n ibi tí kù yẹn gbà wáyé, mo sì ń tẹnu mọ́, àdúrà take part, either forcefully or willingly, ó take part nínú ikú yẹn. Òun ni ìyá Mohbad fi ń wá bí ọ̀rọ̀ ẹ ṣe máa die down tí ò fi fẹ́ kádùrà sọ̀rọ̀.
Gbogbo ọ̀nà.
Now, nígbà tí Mohbad kú, ṣèbí sójú Blessing náà ṣe fárun Mohbad, ìṣojú Blessing náà ṣe wẹ̀ fún Mohbad. Irun Mohbad tó fa ṣe ring tó wà létí ẹ̀ yìí, stop tó wà létí ẹ̀, chain tó wà lọ́rùn ẹ̀, boxer ẹ̀, ṣèbí Blessing náà kó fún.
Bolúwa.
Ibo ló kó lọ? Kí ló fi ṣe? Ṣó sọ̀rọ̀ ń pa ẹ̀? Ìbéèrè fún bàbá Mohbad lélẹ̀: kí ni ó ń já bàbá Mohbad láyà lórí ọ̀rọ̀ justice fún Mohbad yìí? Kí ni bàbá Mohbad ń cover tí wọn ò fẹ́ káṣírí yẹn túbọ̀ ta? Reason tí mo fi béèrè ìbéèrè méjì ni pé bàbá Mohbad wà aware fún CCTV camera tí wọ́n destroy ilé Mohbad, because gbogbo wọn pariwo CCTV inú ilé Mohbad, àwọn kan ní kò sí ńbẹ̀, àwọn kan ní wọn ò install ẹ̀. Meanwhile, nínú àwọn short short video tá a ti ń rí, Wùnmí ti ń dáná nu kitchen rí tí Mohbad wà nù bedroom, tí Mohbad ń bi léèrè pé Indomie yẹn ṣe lómi báyẹn. Ṣé tí ó bá CCTV inú kitchen, báwo ni Mohbad ṣe fẹ́ mọ̀ láti inú bedroom ẹ̀ pé Wùnmí ń ṣe Indomie tó mi pọ̀ nù ẹ̀ inú kitchen? Àwọn kan dẹ̀ ń dé ẹ̀wọ̀n tí install ẹ̀, àwọn kan ń dé kò sí ń bẹ̀ rárá. Bàbá Mohbad mọ reason tí wọ́n fi dismantle CCTV inú ilé, ó wà aware. Tó bá sọ pé òun ò wà aware, I now challenge him.
Ó ga o.
Nígbà tí Yomi Fabiyi tó lọ síbi inú ilé yẹn tó fẹ́ wá CCTV footage yẹn jáde, why tí bàbá Mohbad àti Fámúyìwá tí wọ́n destroy CCTV yẹn, channel tó fẹ́ fi gbà rí CCTV yẹn, why tí àwọn méjì yẹn tí wọ́n destroy channel yẹn? Ṣebí Fámúyìwá àti bàbá Mohbad wọ́n ń deny ìgbà yẹn pé wrong address ni Yomi Fabiyi fáwọn, wọ́n ń deny. Now, àwọn blogger yìí tẹ̀ ń lò, Bukky Jesse wá ń confirm ẹ̀ fún wa ń sìn. Wọ́n confirm CCTV camera, wọ́n confirm 3 seconds video. The same way tẹ́ ṣe bà CCTV camera jẹ́, the same way náà lè ṣe jáde openly pé kò sí kankan nu 3 seconds video. Bàbá Mohbad jáde lórí live, ó sọ, ó ní old video ni. Now everything ti wá wà clear for everybody. Ó sọ now, ó ní kò sí kankan nu pé 3 seconds video, kí ló wà bẹ́ẹ̀? Video jẹ́ pé ó ti pẹ́. Òun ló wá pé ó ń wá follower ni, ó ń wá kọ́ dáwọ́ fún ni. He said it. Meanwhile, the same family wá yìí tí Yomi Fabiyi send the address ẹni yẹn sí, family wa ló send address yẹn sí àwọn tẹ́ ẹ mọ̀ pé wọ́n ń disrupt justice for Mohbad, tẹ́ ẹ mọ̀ pé ọ̀dọ̀ wọn làdúrà àti Mohbad wà. Àwọn lẹ wá send fọ ẹ náà phone number ẹni tó fẹ́ ràn wá lọ láti rí CCTV footage yẹn. Ẹ wá send number ẹni yẹn sí ẹni tó hábọ̀ àdúrà àti ìyá ẹ̀. Ẹ wá sọ fún mi pé àwọn people yìí, wọ́n ń ṣe anti justice. Now rabaraba yẹn lọ, Ọlọ́run wá bá wa gbé 3 seconds video jáde. Bàbá bá tún jáde openly pé kò sí ọ̀kan sí inú 3 seconds video yẹn, fídíò tó ti pẹ́ ni, Yomi kàn ń wá follower ni, Yomi kàn fẹ́ ó tún wá kan tún dáwó fóun ni. Ṣùgbọ́n àwọn blogger lọ tún wá sọ sí pé CCTV camera ẹ̀ legit. Now ọ̀rọ̀ kan lọ́jọ́ láti platform Kàrímọ́, wọ́n ní Kàrímọ́ dìídì rán àwọn iṣẹ́ ni káwọn lọ bá 3 seconds video yẹn jẹ́ ni, pé 3 seconds video yẹn legit.
Ṣe é gbọ́n nǹkan báyìí?
Ó wà lọ́wọ́ mi, mo download ẹ̀, ó wà lọ́wọ́ mi.
Anti justice ni bàbá Mohbad.
Ọ̀rọ̀ yẹn wà lọ́wọ́ mi.
Àkànmọ́ ni.
Now kí ni bàbá àwọn people, they are all working in circle. So àwọn blogger wọn dẹ̀ mọ̀, but àpapín tó jọ ń ṣe, ẹ máa rí pé tí issue bá wà láàárín wọn, wọn kì í sọ drag ara wọn. But ẹ jẹ́ kára àtàwá the same issue táwọn ní láàárín wọn yẹn, ẹ kára àtà ní pẹ̀lú bàbá Mohbad, ẹ bọ́ ṣe máa drag ẹ̀. Àwọn dẹ̀ ní times 10 issue pẹ̀lú bàbá Mohbad, ẹ pé wọn ẹni wọn kò gbọ́n ta. Ẹni ò lè ti pé kọ́ drag Gùrẹ́sì. Gùrẹ́sì ti mọ ṣé ní nǹkan tí bàbá rẹ̀ fi lè tí ò lè fi jákùn lẹ́yìn Gùrẹ́sì, àbí kí Gùrẹ́sì jákùn lẹ́yìn bàbá Mohbad, ni pé Gùrẹ́sì ń threat bàbá Mohbad pẹ̀lú àwọn certain things kan, because Gùrẹ́sì ti mọ̀ more than 99% lórí ikú tó bàbá Mohbad. And tí bàbá Mohbad bá lọ ta sí àgẹ̀rẹ̀ tó lọ fojú Gùrẹ́sì ráre, n tá àfẹ́ gbọ́ láti jọjọ́ yìí a máa gbọ́. Reason tí bàbá Mohbad fi mú Gùrẹ́sì ní right man, right hand man ní àbí wàá jẹ́ pé òyìnbó yẹn tí ẹ̀ lè fi gbọ́, bó lè jẹ́ pé ìkùnsínú ń wà everyday, but ìṣònú ẹ̀kú ló fi ń ṣe pẹ̀lú ara wọn, àmúmọ́ra ni. Tabala ń wá justice, àwọn family Aloba, they are disgrace to womanhood, they are disgrace to all parental their parents ní orílẹ̀-èdè àgbáyé. Family Aloba, disgrace náà jẹ́. So ẹ má wá justice sọ́dọ̀ wọn, wọn ò wá, because kò sí bá ṣe máa porí ajá tá à ní porí kòkò tá a fi sè é. I have been saying this and I will keep saying it. Bàbá Mohbad gan ara ẹ̀ ò mọ́ nínú nǹkan tó wà nílẹ̀. Nígbà tó mọ ẹ kú, àkọ́bí ẹ pè é pé wọ́n ti pa ọmọ yẹn kàṣà. Tẹ́gbẹ́ bàbá tí ò lẹ́bọ lẹ́rù ni. Nígbà tí ẹ ìjọ Monday ní Mohbad ti kú o, mo sì ń sọ ìjọ Monday lọ ti pè bàbá Mohbad. Gbogbo narrative bàbá Mohbad wà fún wa pé Tuesday lọ pé àwọn yẹn, it was on Monday. Ṣé narrative tó wá fún wa yẹn, it was after tó ti kọ́kọ́ lọ bẹ̀ tó ti rí nǹkan tó ṣẹlẹ̀, àpadà lọ wọn níjọ́ Tuesday ní narrative tó wá fún wa yẹn. Now ọmọ yìí kú, ẹgbàánu géètì wọlé, kò sí bèrè ṣe lè pọ̀ tó ń bẹ̀ yẹn. Ìwọ ni bàbá ọmọ tó kú, you are the deceased father. Ẹ̀tọ́ ẹ ó gba wájú ilé wọlé kó o kọ́kọ́ tiẹ̀ sọ pé ibo lọmọ yẹn wà, mo fẹ́ rí ẹ. Wá gbẹ̀ǹkùlé wọlé, ẹ gba kíṣìn wọlé, ẹ lọ sínú yàrá ẹ lókè, kí lẹ lọ ṣe? Ta ló sọ fún pé ẹ̀kùlé ní kẹ́ ẹ gbà wọlé? Sọ́wọ́ yín mọ́ sí kú ọmọ yẹn ni, because sọ́wọ́ yín tó mọ́ tó dágbówọ́ yín mọ́ sí kú ọmọ yẹn ni. Stunt tẹ play yẹn, Aláàjì Yorùbá ń gbogbo wa o.
Bẹ́ẹ̀ni.
Akọ̀lẹ̀ kéré lọ́jọ́ orí, ìrírí náà á ti rí o. Nígbà tí Gbẹ́ngà Adébóyè kú àti láwùwà kan, mi ò fẹ́ dárúkọ ẹ̀, tó ń allegation pé lọ́wọ́ nù kú Adébóyè, ó ń deny.
But nígbà tí wọ́n fẹ́ lọ sí Adébóyè, Gbẹ́ngà Adébóyè, mọ́tò tí pósí Gbẹ́ngà Adébóyè wà, ṣé mọ̀ pé orí mọ́tò yẹn ni aláyé yẹn jókòó sí? Ẹ mọ̀ túmọ̀ ẹ ní. Èmi ti rẹ́yìn, mo ti jókòó lé ẹ lórí ni o lè fi mí ṣe kankan. A máa ṣe bẹ́ẹ̀ ni pé ó ń kí àwọn aládùúgbò, ó bẹ́ ó ń ju à aláyé kíní kan ti lọ o. Nǹkan ní kò ṣe nìyẹn. Yorùbá ní gbogbo wa. So ọmọ kú, ìtọ́jú àrò síbẹ̀, ìtọ́jú aṣọ síbẹ̀, ìtọ́jú dálọ̀ síbẹ̀, oníkálukú ń yọwọ́ wọn láwo ni pé o ò gbọ́dọ̀ tọ̀mẹ́ǹtì wa. Kí ni gbogbo wọn ní ẹgbẹ́ wọn ní lẹ́rù tó fi ń lọ pùrọ̀ stunt yẹn nínú sàárè ọmọ yẹn? So àti ẹ̀gbọ́n o, àtàbúrò o, àti bàbá o, àtìyá o, àtìyàwó, àjọmọ gbogbo wọn ni. Ìgbà tọ́mọ yẹn kú tán, every one of them ti mọ ìjọ yẹn gangan ló gbogbo wọn ti mọ ikú tó pọ̀ ọmọ yẹn, lọ́tí mọ bí kò ọmọ yẹn ṣe ṣẹlẹ̀. Reason is lẹ́nu pé property ẹ̀ ni wọ́n wá jókòó náà ṣe meeting lé lórí. Àbọ̀ meeting yẹn tí òfin bọ̀ bàbá Mohbad olóyè kó fi kí gbàjarè jáde pé òun fẹ́ mọ ikú tó pọ̀ ọmọ òun. Ó rò pé ṣeréṣeré ni, kò mọ̀ pé ó máa padà wá yí mò ń gan lọ́wọ́. Sọ mọ̀ pé kí nìyẹn máa gùn báyìí, àwọn kò wọ́n lérò ẹ̀. So the only way tèmi rí pé iná kí lè fi máa rú sí is ọmọ tó wà ní Abuja yẹn. If it is true pé lóòótọ́ Dàmọ́lá ó ti spill out some certain things tí wọn ò bá rí àdúrà gbé, because ìgbà tí Dàmọ́lá lọ sí court lórí ẹjọ́ tí wọ́n ní impersonation, wọ́n mọ̀ọ́mọ̀ ní kàdúrà máa lọ ni, because ṣe nínú justice tá à ń pèrè àpá àwa justice yìí, injustice ló pọ̀ jù, but wọ́n daṣọ justice bora. Gbogbo bí a ṣe ń ṣe, bá a ṣe ń gbé sókè pé kárí justice, àwọn amòkùnṣìkà pọ̀ ju àwa táwọn wá justice lọ. So wọ́n mọ mind game that everybody ń play. Àwọn ló sọ fún àdúrà pé kò gbọdọ̀ appear court níjọ́ tí Dàmọ́lá tó ẹ tó gbé Dàmọ́lá, because ẹ gbàdúrà bá lọ́jọ́ yẹn ni wọ́n á jọ gbé wọn méjèèjì ni. So platform tí Yorùbá bíi ti ń ṣe show, àwọn tó ń finú hàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ọ̀tá ló pọ̀ nù wọn. So ó ti ń jábọ̀ wọn certain things táwọn yẹn ti rí dìmú, ló sọ fún àbáàdì pé wá o, court sitting tí Dàmọ́lá àtàdúrà lọ fún yìí, ẹ̀mẹ́ka dùn àpíà o, òun là dúrà. Ok, ìwọ ní ìwọ ló gbẹ́jọ́ lọ sí court pé èèyàn impersonate ẹ, ẹni tó fẹjọ́ sùn wá, ìwọ tó gbẹ́jọ́ lọ ò yọjú. Ṣèbí information ló ti dánwò ẹ̀ kálọ́ bá yọjú jọ yẹn ni, ṣèbọ́jọ́ máa gbé àwọn méjèèjì ni. Now ọlọ́dẹ Dàmọ́lá lè kàn gbé kápẹ́lù tó Dàmọ́lá ti spill out àwọn kankan, fine. Ẹ jẹ́ ká lo àwọn nǹkan tó ti spill out yẹn, ẹ jẹ́ kí gbogbo àgbáyé àtàwọn lọ́ọ̀yà tí òun náà ń lò, ẹ jẹ́ kí wọ́n gbé lọ sí court, kó dẹ̀ charge anybody tó bá ti dárúkọ, kí court charge wọn tó bá wà openly pé ok, lágbájá lágbájá o, lágbájá báyìí ó fẹ̀sùn bá báyìí kọ́ ẹ pé òun ni witness o, ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, ṣe bẹ́ẹ̀ jọ wọn lẹ́jọ́ tí bá ti kú ni. Nígbà tí judge bá ti tú ẹ̀ open, lágbájá, you are wanted, kíní kan, you are kó wá jẹ́jọ́ ní court, tó bá ti fún wọn ní certain time tí wọn ò yọjú, ẹ jẹ́ kó gbé wanted lé wọn lórí.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Tàbá dúró pé ó dìgbà tó bá má dúrà, ó dìgbà tó bá mú lágbájá, Aláàjì, àdúrà ò sí Nàìjíríà mọ́, Dàrósà ò sí Nàìjíríà mọ́, Spendo ò sí Nàìjíríà mọ́. So àtúnfàágùn nìyẹn. But ẹ jẹ́ kí ìwọ̀nba kan tí mo yẹ ti spill jáde, ẹ jẹ́ ká fẹ́ lójú fún everybody. Ṣèbí àti rí Dàmọ́lá, ó lè dúró as witness fún wa nínú pákónú court wípé èmi mo sọ báyìí, mo wà mẹ́tẹ̀ẹ̀tọ́ ọmọ yẹn kú, lágbájá náà wà bẹ́ẹ̀, nǹkan báyìí, gbogbo tó bá ti sọ yẹn, ẹ jẹ́ kó dúró as our own evidence. So àwọn tó wá dárúkọ yẹn, ẹ jẹ́ kí judge wá clear wọn wanted. Nígbà ẹni tó lọ tó wà lábúrò, ìgbà tó bá declare wanted, àwọn Interpol wọn lọ́wọ́ etí wọn ò di, àwọn lọ́ máa sọ wọn pàkó péyà lọ́jọ́jọ́ ńlẹ̀. Bọ́tá àbá ṣèyí, tá a bá sì rántí pé afẹ́gbé lágbájá 5 years to this time, àṣùwà lẹ́nu ẹ̀. Mo sọ ní 2 years ago pé case máa last 3 years. Níjọ́ tí mo sọ yẹn, ah, ariwo pọ̀ lé mi lórí, Aláàjì.
Ẹni ẹ̀kọ́ la ṣe wà yìí.
Ẹnu ẹ̀ ní.
Because Nàìjíríà ò work, ojú lásán ṣe gbọmọ lọ́wọ́ èkúrò Nàìjíríà. Ọ̀bàyéjẹ́ ló pọ̀ jù nínú àwọn tó ń ṣe ètò ìlú ìjọba Nàìjíríà. Ọ̀bàyéjẹ́ ló pọ̀ nù wọn. Wọ́n kàn ń dagbádá iyì bóra ni. Lábẹ́ agbádá yẹn, pàǹtẹ́ ògùn ló wà ń bẹ̀. So tá a bá múra gírí, ọ̀ nígbà fún wa lẹ́rọ̀ o. So Alhaji, nǹkan tẹ́mi rí àsolution nìyẹn o.
Ẹ ṣeun o, Minister for Information.
Ẹ ṣe pé bàbá bàbá program.
Ẹ káàbọ̀.
Minister of Information.
Ẹ káàbọ̀, ẹ ṣe.
Ẹ káàbọ̀.
Tó ayé bọ̀bọ̀.
Alhaji.
Ọ̀rọ̀ kún bẹ́ẹ̀.
Ah, ọmọ ọ̀rọ̀ kalẹ̀ o, ọmọ ọ̀rọ̀ kalẹ̀ gbòòrò náà láta ẹ̀. Ah, aṣáwọn kan àjọ ń support justice for Mohbad tí wọ́n dẹ̀ support justice, wọ́n dẹ̀ fi aṣọ justice for Mohbad wọ́n fi bóra.
Àbí.
Bá a ṣe ń gbé sókè, àwọn ń gbé sílẹ̀. Wọ́n dẹ̀ ń wá síta bẹ́ẹ̀ kí wọ́n ń gbé sókè, àṣẹ wọ́n ń gbé sílẹ̀ ni. Ohun tó jẹ́ káwọn àbí tọrọ ẹ̀ wá títí dòní nìyẹn. Ṣùgbọ́n ìgbàgbọ́ wà torí kò sí tọ́lọ́run ṣe tì. Wọ́n dẹ̀ sọ pé Ọlọ́run kì í dójú tàwọn ọmọ tiẹ̀. Kò sí tọ́lọ́run ṣe tì.
Hello?
Hello.
Hello, sir.
Yèyé Olúọdẹ, DJ Babji, lọ́ọ̀yà yìí ti gbó kọ́ tuntun o.
Bẹ́ẹ̀ ni, Olúọdẹ.
Wọ́n ti kú Olúọdẹ lásán àná, wọ́n ti bá wọn fi Yèyé Olúọdẹ of QH Radio.
Oyè àmọ́rí o.
Àti mọ́ọ̀dì náà, ẹ má sọ òyìnbó nítumọ̀ oyè tó fi yín jẹ yẹn, má sọ òyìnbó.
Yeye is.
Àwọn àpẹẹkùn.
I don't know what Yeye is doing. I don't know.
Yèyé Olúọdẹ.
Yeye.
Olúọdẹ.
I don't know.
Wọ́n ń bí ẹnìkan.
So ẹ ká sọ.
Àwa nìyẹn o.
Uncles, aunties, grandma, grandpa,
Àkìyìn o. Àyín.
and my big brother, twin.
Àyín. Àwa rèé o.
Voice yìí ò jáde dáadáa.
Wọ́n wà lójú títì àbíyá school.
I said, and the twins.
Àwa nìyẹn.
Voice yìí ò jáde dáadáa.
Wọ́n náà ń kí àwọn twins.
And Alaji, the new Mr. DJ Mule.
Irọ́, ìyẹn kọ́, erin lọ́mọ of QH Radio.
I know, because you know you was giving us back to back, so we just wanted to make sure that.
Ẹ yẹ ká ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
1,000. So, okay, now thinking of nǹkan tí, wait, ṣebí is it Mr. Jagun or Ayekota that just finished?
Ayé kò tọ́ ni wọ́n ní ẹ má sọ Yorùbá, wọ́n ní ẹ má sọ òyìnbó. Olúọdẹ yín yín, Yèyé Olúọdẹ.
Okay, Mr. Ayekota, all right. So, from nǹkan tí wọ́n sọ just now, ó wá jẹ́ kí ó make sense to me as well ní pé nǹkan tí bàbá Mohbad sọ also ní pé Darosha ló ṣe, what is it again? Òun ló gbé, what is that thing again? Tó gbé tó stuff inú Mohbad, right? Kí ló sọ pé that guy Darosha embalm, yes, embalm, right? Ní pé òun ló embalm Mohbad, right?
Bẹ́ẹ̀ni.
Now I'm starting to think ní pé ó lè jẹ́ pé bàbá Mohbad gan ló fún Darosha ní go ahead to do it. If you think about it. Because he lied too much. Because everything tí bàbá Mohbad was saying from the beginning to now, everything is not tallying up, kò tally up.
Bẹ́ẹ̀ni.
So it's like also one thing, the next time ó máa switch nǹkan tí Baba Mohbad tí that he was saying. So everything will tally up. So now I'm starting to think that Baba Mohbad ló fún Darosha ní pé kó lọ ṣe kinní yẹn, but ó wá ń ṣe láti save face ní pé Darosha ló ṣe nǹkan tí kò yẹ kó ṣe yẹn.
Káwọn Nàìjíríà.
Ṣé you get? So that's what I think now, if you think about everything. So at this point, Baba Mohbad is lying about everything. So lóòótọ́ ni he knows about everything that is going on, but tó fẹ́ wọ́n Baba Mohbad fẹ́ ká máa wo him àwọn as a like the savior of the day, like he's an innocent person, but he's not innocent. So yeah, but yeah, so if I think about it, I think that's what the problem is right now.
We should also look at that way too nípa ti embalming kìíní yẹn. So we need to do an investigation about that embalming kìíní. Ní pé ṣé Darosha gangan ló decide láti ṣe ni o, or bóyá he was ordered to do it, because he cannot just kò lè ṣe without permission of the family, right?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Permission of the parents.
Bẹ́ẹ̀ni.
He cannot just do it because òun kọ́ ló lọ́mọ. So yes, I need láti wo side yẹn náà just to try to confirm ní pé kì í ṣe pé he did on his own. So that's all I just need to say.
Ẹ ṣé gan. Ẹ ṣé àdúpẹ́.
Thank you.
Ẹ ṣé àdúpẹ́.
Ọ̀rọ̀ tí àǹtí Mọ́dínà sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Ọ̀rọ̀ wà ń bẹ̀. Ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ọ̀rọ̀ wà ń bẹ̀ kan.
Wípé gbogbo nǹkan tí Mr. Ayékòótọ́ sọ, àwọn back wọn up, àwọn dẹ́ support kan tó sọ pé ọ̀rọ̀ tí Mr. Ayékòótọ́ sọ, ó tún àwọn láti àwọn gan sí i pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ sẹ́yìn.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tí wà ń bẹ̀. Tó dẹ̀ jẹ́ wípé
Ẹ̀yin lẹ́tì ẹ̀ wá mẹ́.
Okay.
tó jẹ́ wípé bá a ṣe wà yìí, a nídìí láti ní sùúrù. A ti ní sùúrù yẹn o. Sùúrù tó wá wà ń bẹ̀.
Sùúrù 2 years.
No, sùúrù tèmi sọ ni pé bàbá, ẹ jẹ́ ká mọ ohun tí tó bá jẹ́ pé ẹ fẹ́ dá ṣe ni, kẹ jáde, kẹ sọ, kẹ má kí àwọn fans, àwọn tí wọ́n ń support yín, kọ́ yọwọ́ kọ́ yọsẹ̀, ká mọ̀ pé ẹ̀yin fúnra yín lẹ lè dá ṣe.
Ẹ máa gbàgbé lè mú yín.
Ẹ máa gbàgbé ilé ìfún yín lọ, because ẹ ti sọ pé ọmọ yín ló kú, kì í ṣe ọmọ àwọn èèyàn, which is true.
Àwa gbọ́dọ̀ pọ̀ mọ́ wa kọ́ ló kú.
Ẹ bẹ́ẹ̀ ni, but àwa fẹ́ pull support, but kì í ṣe pé ká máa gbé lọ òkè.
Àpò ara àpò support o.
Èyí tí mò ń sọ ni pé kì í ṣe pé ká máa gbé sókè kẹ́yìn máa fà wálẹ̀ fún wa.
Àpò support torí pé
Support tàbí tí mo mean ni wípé a fẹ́ kí
Ṣe é pé gbogbo ayé ìní díje wa sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí là ń ṣe, òǹkàlùkù gbìyànjú bò láti fẹ́ dúró tí wọn,
bẹ́ẹ̀ ni gbìyànjú báwo la ṣe fẹ́ rí òótọ́ ọ̀rọ̀.
àwọn a support wọn.
àwọn sì ń fà wálẹ̀. Tẹ̀tí táyé bọ̀bọ̀ sọ pé à sọ́pọ́ọ̀tì bàbá Mohbad o.
Ètè mi sọ nù pé àwọn òpó support pé à ń support wọn.
Nírọ̀, ìyẹn kọ́ ni mo sọ pé àwa náà ń try as much as possible pé kí òótọ́ ọ̀rọ̀ kó lè jáde, kí ẹlẹ́ṣẹ̀ kó lè jìyà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tẹ́ bá sọ pé bẹ́yìn ṣe fẹ́ náà ni kí gbogbo ara kí gbogbo èèyàn náà kọ́ bá yín fẹ́, kò possible, torí bẹ́ẹ̀ ṣe ń ṣe, àwa kan ń gbé lọ sókè, ẹ̀yin ń gbé wálẹ̀ ni, ẹ̀ ń gbé wálẹ̀ ni, ẹ̀ dẹ̀ ń jẹ́ kí gbogbo effort wa kó lọlẹ̀, torí wípé tí a bá fẹ́ òótọ́ ọ̀rọ̀, ẹ ní ẹ̀yin fún sẹ́rí ibi tó dé yìí, ẹ̀yin fúnra yín gan ló lẹ ní láti wọ́ ọmọ yín lọ police station.
Gbé sókè pé wà lẹ̀.
Àmọ́ ẹ ti jẹ́ kó yé wa wípé ó ní nǹkan tẹ́ ẹ ti gbọ́ lẹ́ẹ̀ ṣe jẹ́ kọ́mọ yín dé police station, lẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́mọ yín kó wà ní police station, lẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́ interrogate ẹ̀. So ẹ má tẹ́ bá kó wá mọ̀ wípé ẹ ọmọ yín ò lè lọ police station, ẹ lè hand over ọmọ yín fọlọ́pàá pé kó ṣe investigation, then ẹ má nawọ́ àbùkù sí èèyàn kan mọ́ pé èèyàn kan ló mọ̀, èèyàn kan ló pa ọmọ yín, because ẹ̀yin gan náà ẹ help situation. Ẹ má nà wọ́n sí Wùnmí pé Wùnmí ló Wùnmí mọ ikú tó pọ̀ ọmọ yín mọ́, torí pé ẹ̀yin gan mọ̀, ẹ̀yin gan ò lè sọ jáde ni. Tẹ́yìn fúnra yín ò bá dẹ̀ ti lè sọ, ẹ má nàka àbùkù pé èèyàn kan ló, ẹ má nàka séèyàn kankan pé èèyàn kan báyìí ló mọ, ó mọ kú tó pọ̀ ọmọ yín. Èèyàn kan ò mọ kú tó pọ̀ ọmọ yín, ẹ̀yin fúnra yín mọ kú tó pọ̀ ọmọ yín, ẹ̀ sọ ni. Ẹ̀yin fúnra yín ẹ mọ ikú tó pa ọmọ yín, ẹ̀ sọ ni. So definitely èèyàn kan ò jẹ̀bi. Ẹ gbé òkú ọmọ yín kẹ́ lọ sí, kẹ́ jẹ́ káwọn aráàlú kó sinmi. Ẹ má jẹ́ kí ìjọba kó wá di wípé ìjọba máa lo agídí fún yín wípé àwọn máa lọ sin ọmọ yín by force. Àwọn ò dẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan mọ́. Tíjọba tẹ bá fi lè sún ìjọba débi ibi ojú ẹ̀ pé kí ẹ lọ sin ọmọ yẹn, definitely ẹ ti tẹ́ nìyẹn. Bàbá, ẹ ti tẹ́, kò dẹ̀ sẹ́ni tó lè yẹ ìjọba wò. Ẹ gbàgbé, kò sẹ́ni tó lè yẹ ìjọba wò tíjọba bá ti lè pàṣẹ. Dẹ́ mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé tí ó bá fi lè débẹ̀ wípé ìjọba ní wípé kẹ́ lọ sin ọmọ yín by force and all those things, kò sẹ́ni tó máa bá yín petition ìjọba o, ẹ gbàgbé. Kò sẹ́ni tó máa bá yín ja ìjà yẹn, torí gbà tó yẹ kí a rí òótọ́ ọ̀rọ̀, ẹ̀yin fúnra yín ẹ gbà pé kí òótọ́ ọ̀rọ̀ kó jáde.
Kó jáde tó ayé ní kó tó di pé bóyá máa káàdì ẹ̀ ní pátápátá, kí ni nǹkan tí ẹ tó lè fi lé lórí?
Èmi ò ní púpọ̀ tèmi ò sọ torí pé wọ́n ti ní gbónígbó bá ṣe pé gbẹ́ láṣẹ bá gbé.
Àwa tí wàá gbé gan jo nígbà gan lọ, àti gbé jo nígbà lọ. Sọ bá wo nígbà kó gbé kó lọ fọ́gbẹ́ mọ́lẹ̀, torí pé bí justice for Mohbad bó ṣe ń lọlẹ̀ lójoojúmọ́ yìí, ó ń kú díẹ̀ káàtó.
Bí ìgbà tí dọ́là lọlẹ̀.
Ó dùn àwọn tá à ń support justice for Mohbad, ṣùgbọ́n àwọn alọ́ba ìdùnnú tí wọ́n ní, ìdùnnú tí wọ́n ní.
Náà tó ní nǹkan. Kò sí iye orí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n á rí dìmú nínú gbogbo àwọn tó pè wọlé ni wípé ọ̀rọ̀ tí wọ́n mọ́ sọ pé Aláàjì kò sọ̀rọ̀ tuntun mọ́nú ọ̀rọ̀ ikú Mohbad tó bá ṣẹlẹ̀ tẹ́lẹ̀ la mọ̀ sọ.
Ẹ ti ń tẹnu mọ́rọ̀ yẹn.
Inú ọ̀rọ̀ tí àwọn tó pè wọlé sọ náà ni pé bàbá sọ wípé tí Wùmí bá ti lọ ṣe DNA, àwọn ò sọ ẹ́ tó pa ọmọ àwọn. Ó yẹ káwọn agbófinró kan ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí.
Pé wáyé tó yẹ pé DNA ni wọ́n dúró de.
Wọ́n yà tẹ́ ń dúró de DNA tẹ́ fi sọ pé Kẹ́ tó sọ ẹ́ tó pa ọmọ yín, pé àlè ló pa ọmọ yín, ẹ̀sìn dákẹ́sára tẹ̀sí mẹ́ tó pa ọmọ yín.
Kẹ́ tó sọ ẹ́ tó pa.
Orí ibẹ̀ ló yẹ ká bá wa ṣiṣẹ́ lé lórí. Tòlúbà tí kò sẹ́ tó fúngun mọ́ wọn, kò sẹ́ tó tẹ́tí àwọn náà jáde tó sọ pé tí Wùmí bá ti lè ṣe DNA, àwọn máa sọ ẹ́ tó pa ọmọ àwọn. Wọ́n dẹ̀ ní pé àlè ló pa ọmọ àwọn. Bọ̀ torí pé ìfẹ́ tá a fẹ́ tá a fi yẹn sí
Ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé wọ́n dúró de DNA tí gbogbo ẹbí wọn dẹ̀ ti jọ mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo àlè ló pa Mohbad plus ká wá lọ ṣe DNA lóòótọ́, ká wá rí pé kì í ṣe Mohbad ló wá ní ṣe tí mò ń sọ, ẹni tó lọ́mọ yìí òun ní kẹ́ lọ́mọ dáadáa. Wọ́n wá fi yẹn rubbish ìyá ọmọ Àti gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ wọn á kàn ní tó gbogbo property ọmọ ẹ kó fún bàbá ẹ.
ìyá ọmọ, bẹ́ẹ̀ ni. Ẹ kó fún bàbá ẹ, àwòdẹ fẹ́ bẹ́ẹ̀.
Ikú tó pọ̀ ọmọ gangan
làwọn fẹ́.
Làwọn fẹ́.
Ẹ̀dẹ̀ ń dọ́wọ́ bo ọmọ tiyín. Àwọn ẹ̀dẹ̀ wà nílé nígbà tó mọ kú, ẹnìkan arrest ẹnìkan kan nù. Ìyẹn ni pé bàbá Mohbad mọ̀ díẹ̀, bàbá ọmọ mọ tó ń ṣẹlẹ̀. Aláàjì ní wọ́n gbà tó wá ti call for arrest àwọn tó wà nílé, ọ̀rọ̀ àdúrà máa jáde. Tó bá fi arrest ẹnìkan kan nínú ilé yẹn, ọ̀rọ̀ àdúrà máa jáde, torí pé àdúrà náà wà nílé. Gbọ́rọ̀ tí Mr. Eko tó sọ, ọwọ́ àdúrà náà lè wà lá ala tó ṣokùnfà ikú Mohbad, tó lè jẹ́ pé ó ṣe ìsìn tí ó mọ̀ mọ́. Ṣùgbọ́n tí wọ́n pé tọ́rọ̀ bá fi jáde, àṣẹ́gun ló ń jẹ́ bẹ́ẹ̀, pé tọ́rọ̀ bá fi jáde, ọ̀rọ̀ àdúrà náà máa jáde. Sùwọ́n máa wá gbogbo ọ̀nà láti kọ́ bá àdúrà ní òní láàárín nǹkan tí wọ́n ń ṣe. Bọ́ọ̀rọ̀ tí ambassador sọ láti South Africa wípé bàbá wọn bá àtàdúrà wọ́n ń communicate, ọ̀rẹ́ ó fẹ́ dàbí òótọ́ tó lọ́mọ tó lọ́n ti dìsóhun bàbá tó dínà bàbá ẹ̀, ó wá di pé ọmọ tẹ́lẹ̀ ń wá tẹ́lẹ̀ ń wá, ọlọ́ba yín lo Yomi Fabiyi, wọ́n arrest ọmọ ẹ̀yin lẹ lọ tú ọmọ lẹ̀. Nígbà tó gbé Dàmọ́lá, kí ló dé tí wàá bọ̀ lọ tó Dàmọ́lá rẹ̀?
Ọ̀rọ̀ ni kápádùá ni l'Abuja báyìí.
Ìgbà tó gbé Prime Boy Tó lọ sùnmọ́ kí ló tàn lọ tó Prime Boy lẹ̀?
Ó ní kápádùá ni wọ́n gbé báyìí.
Tó wá gbàdúrà ni bàbá gbọ́nà Àbújá lọ. Ẹ ti rí game tó ń play, bàbá gbọ́nà Àbújá lọ. Sókè wọn làwọn dọ̀rọ̀ aláàmú fún bàbá mọ́ tó ṣẹlẹ̀ sókò ọmọ ẹ̀.
A jẹ́ pé ká sọ ikú dọ̀là ń gbà yẹn tó ayé gbẹ̀gbẹ̀ já máa lọlé.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ẹ ṣe àwọn ní àwọn tá a tájọ bẹ̀rẹ̀ ètò.
Èmi
Àwọn àṣẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tẹ́ fífi là pérìn.
Ó ti yé mi, ó ti yé mi.
Alhaji 50-50.
Fúnkẹ́.
Alájà fífi là pérìn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àtàjọ bẹ̀rẹ̀ ètò, adúpẹ́ lọ́wọ́ ibi tá a bá dé ojú òní tí ẹ ṣeun o, ẹ kú ìfẹ́ tẹ́ ń sí wa pátápátá. Ẹ bàbá wa, màmá wa lọ́ọ̀lì, màmá gbogbo ẹ̀yin ya wa, ya rere, ẹ bàbá rere pátápátá la kí pé ẹ ṣe o. Ẹ lágbára Ọlọ́run bá kan lọ́wọ́ wọlá ọjọ́ tòní tó jẹ́ pé olóògbà tó ṣí, olóògbà tí ó tún padì padà lọ́wọ́ wa wọlá ọjọ́ tòní. Gbogbo àwọn tó ń lọ́wọ́ nínú ikú Mohbad tí wọ́n jẹ́ káwọn abiyamọ kí wọ́n rọrùn sùn, tó ń jẹ́ káwọn abiyamọ rere máa ronú, lágbára Ọlọ́run àṣírí àwọn tó ń kò ní pẹ́ tú.
Àmín.
Wọn sì ní nísìnyí táṣírí wọn fi tú. Ibi làwọn gbà lọ lórúkọ tèmi náà ní ìbọ̀lá gbajú tó gbẹmọ̀ sí ayé bọ̀bọ̀ àwọn kí wàá pé eré o, eré kàbìtì.
Eré gbẹ̀ngbẹ̀.
A kí gbogbo àwọn tí wọ́n bá wa dá sí ètò.
Atasa.
A kí gbogbo yín wípé ẹ ṣé, àdúpẹ́ o.
Lágbára Elédùmarè, wọn ò ní bá wa dá sí ẹ ní bá wa dá sí ọ̀rọ̀ ẹjọ́ ń kóòtù o. Gbogbo ohun tó bá máa jẹ́ ohun tó bá máa pa wá lára, lágbára Elédùmarè, Ọlọ́run á máa bá wa dá sí òkèèrè rere. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ.
Fúnkẹ́.
Mo kí ìyá rere, mo kí ìyá àbèjì, ìyá àbèjì, ìyá lálùbáríkà. Mo kí gbogbo àwọn màmá wa pátápátá.
Fúnkẹ́.
Mo kí gbogbo àwọn bàbá wa Irọ́, kò sí Fúnkẹ́ lórí ẹ̀.
Ẹ kí Fúnkẹ́.
Fúnkẹ́ travel. Mo lè kí afífìlà périn.
Ah, àwọn nìyẹn o. Èmi gan kí wọn.
Erin lọmọ.
Èmi gan kí wọn.
Mo kí wọn.
Mo kí wọn. Àjọ kí wọn.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run mọ̀ ságbára dọ̀tun.
Bẹ́ẹ̀ ni, fìlà yín yẹn a sì máa ya náà ni.
Àjọ kí wọn, àkí wọn.
Torí a sì fẹ́ lọ pé ní South Africa náà. Ibi
Ẹ kọ́ lọ mú wùmí ná, ẹ lọ mú wùmí lẹ̀.
Èrò èmi tiẹ̀ ní irin tèmi fẹ́ fi pa náà, àmọ́ kó tó di pé mo pa irin, èmi ń lọ ilé kábọ̀. Lágbára Elédùmarè, àwa la máa wá, ẹ̀yin náà la máa Balógun Babájídé lórúkọ mi lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ náà lọ mú mi Bẹ́ẹ̀ náà mú mi lẹ́nu sí ìrònú ti bá àbá Mohbad pé ṣé wàá ló ti wá dé báyìí.
Ṣáṣírí òní tó báyìí.
Sáré tí ò sì ní ètò báyìí.
Tó adúpẹ́ gbogbo ẹ̀yà lára wa, ìpàdé di ọlọ́lá lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.